وعودتي.
يا سميع لدعوتي.
لدعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
وعودتي.
يا إلهي
وعودتي. يا سميعا لدعوتي. أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
باسمك الله أبتغي.
أبتغي.
منك حفظا لقدوتي.
لقدوتي.
فهو توفيق منقذي.
منقذي.
من ظلام وخيرة.
وخيرتي.
يا إلهي
وعودتي. يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
إنه عالم جلا.
جلا.
وهو حر بعزمته.
بعزمته.
زاده الله ربه.
ربه.
في ذكاء وحكمة.
وحكمة. يا إلهي وعودتي. يا سميعا لدعوتي.
لدعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
يظهر القلب وحده.
وحده.
ليس أهلا لرشوة.
لرشوة.
يشهد الأرض أنه ذو خصال وعبرة.
أنه وعبرة. يا إلهي وعودتي.
وعودتي.
يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
يا رؤوفا بعبده.
بعبده.
يا مليئا برحمته.
برحمته.
المولى يعرفها.
يعرفها.
من كل قسوة.
وشوة. يا إلهي وعودتي. يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
Rẹ́bì Fáríyámù Akéwùgbẹ̀rú.
Akéwùgbẹ̀rú.
Asìlù khairin wa ni'mati.
Wa ni'mati.
Kúlẹ̀ Akéwùgbàgòdù.
Gbàgòdù.
Kúlà lè bìnásìràtì.
بنصرتي. يا إلهي وعودتي. يا سميعا لدعوتي.
دعوتي.
أنت حولي وقوتي.
وقوتي.
في ذهابي وعودتي.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú mo tún dé.
أدام الله حياة الشيخ.
Tinú ẹ bá ń dùn o, kò yọ̀ mọ́ níbà.
Kò yọ̀ mọ́ níbà.
Tó bá nífẹ̀ẹ́ èèyàn ló fẹ́ mọ́ níbà.
Ló fẹ́ mọ́ níbà.
Bá ti dé mọ́sálẹ̀ ayé dandan wo.
Dandan wo.
Ìdè lárí ta ló mọ̀ ọ́la bí ó ṣe sàtìyà. Tó bá nífẹ̀ẹ́ èèyàn kó ló fẹ́ mọ́ níbà.
Sọ́gbà tó bá nífẹ̀ẹ́ ènìyàn Máa níbà. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, olùfẹ́ máa níbà. Onílárí ta ló mọ̀ ọ̀la
bí ó ṣe sàtíyà.
Àní onílárí ta ló mọ̀ ọ̀la
bí ó ṣe sàtíyà.
Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, olùfẹ́ máa níbà.
Kí ni nǹkan tí mo bá débi wákàtí mo kọ́kọ́ dá yìí?
Allah.
Àkọ́kọ́ náà, gbogbo ara lé, mo kí wa ẹkú lé. Ẹni ọba ní nǹkan sí Nàìjíríà kì í lọ àjòkó lọ jókòó kọ̀ọ̀hún. Àìmọye wá sí táwọn èèyàn tó kalẹ̀ tá a lè padà sí mọ́, pàápàá láti fi họ́nà meeting Ittihadul Waizin. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọba tó sọ wa lọ, ọba tó sọ wa bọ̀. Lójú ẹlòmíì, nǹkan kékeré nìrìn àjò yẹn, àmọ́ lọ́dọ̀ ẹni tó bá ní làákàyè, á mọ̀ pé àwọn míì lọ́rìn àjò tí ò tó ìṣẹ́jú kan tán dẹ̀ parí síbẹ̀.
Allah.
Tó bá ní ìfẹ́ èèyàn,
Kó ló fẹ́ máa níbà. Tó bá nífẹ̀ẹ́ èèyàn,
Olùfẹ́ máa níbà.
Onílárí ta ló mọ̀ ọ̀la
bí ó ṣe sàtíyà.
Tó bá onílárí ta ló mọ̀ ọ̀la
bí ó ṣe sàtíyà.
Tó bá nífẹ̀ẹ́ ènìyàn,
Olùfẹ́ máa níbà.
Òjíṣẹ́ Ọlọ́run ló ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ahabib abibaka ọ̀nàmọ́ asa an yakuna baghidaka
Yawma ma.
Ànábì ní ahabib abibaka nílé ayé.
Abibu abibaka ọ̀nàmọ́.
Tó o bá fẹ́ fẹ́ràn ènìyàn láyé, fẹ́ràn ẹ̀dá mọ́ níbà.
Abibu abibaka ọ̀nàmọ́.
Àìmọye èèyàn tó jẹ́ pé ìfẹ́ ènìyàn ló kórí burúkú bá wọn láyé. Ahabib abibaka ọ̀nàmọ́ asa an yakuna
Baghidaka yawma ma.
Ẹni o fẹ́ràn lẹ́nìí, ó lè dọ̀tá rẹ lọ́la.
Abibu abibaka ọ̀nàmọ́.
Be moderate in love and be moderate in enmity.
Asa yakuna bagidaka yawma ma. Asa an yakuna bagidaka yawma ma.
Èyí tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ bá mi ṣíà lógúnlógún, ẹ bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, at least 10 10 times. Ẹ wá bá mi like, ẹ bá mi comment. Ọlọ́run ó bá mi fẹ́ràn yín, ọba mi yóò comment oore lórí yín. Ẹ wá bá a tẹ̀lé péjì alálùbáríkà yìí, ọba mi ó tẹ̀lé yín lọ gbogbo bí ẹ bá ń lọ láyé. Àbíbọ̀ àbíbáka àwọn náà mọ́.
Abibu abibaka ọ̀nàmọ́. Asa yakuna bagidaka yawma ma. Asa an yakuna bagidaka yawma ma.
Ọlọ́run anábì ní ẹ fẹ́ràn èèyàn mọ́ nípa kí ni mo sọ débẹ̀. Òbírípo láyé, ọba tó ní mí ni mo fi búra, òbírípo láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi ṣíà, àánú Ọlọ́run ò ní wọ́n yín. Ẹ bá mi ṣíà jìnnà. Oore kẹ́yìn náà lè ṣe fún wa lórí wáàsí nìyẹn. Táwa bá ń ṣe wáàsí tá nǹkan gùn, ẹ̀yin náà ẹ máa bá wa ṣíà jìnnà, ẹ like, ẹ comment. Báwa bá ti ń gba ládàá pa ń ṣe wáàsí, ẹ̀yin náà máa gba ládàá ẹni tó gbé ọ̀rọ̀ Ọlọ́run dé ti gbọ́ àwọn míì.
Allah.
Ọba mi ó ṣoore tó pọ̀ fún yín. Ànábì ní ẹ fẹ́ràn èèyàn mọ́ níbà.
Abibu abibaka ọ̀nàmọ́. Asa yakuna bagidaka yawma ma. Asa an yakuna bagidaka yawma ma.
Tí nǹkan kan bá wà tó máa dámọ̀ kì í fẹ́ gbúrú ẹ̀, òun lọ̀tá. Bí ọba sọ̀tà láyé, ẹ̀dá ò lè succeed.
Allah.
Ọ̀tá ni driving force tí ń gbé ẹ̀dá lọ bìrì. Ọ̀tá ni bí ọmọ ádámọ̀ bá kò láìfù lé ẹ lórílẹ̀‐èdè gbà kó lóore kan tí ń bẹ níwájú ni. Tí ò bá sí ọ̀tá láyé mọ́, àti dálìjẹ́ náà nìyẹn. Ọ̀tá òun ni stepping stone tí ń gbé èèyàn débi ire.
Allah.
Ó gbọ́n tí Ọlọ́run sọ fún ànábì Musa ni nígbà tí Musa ń banú jẹ́ pé wàhálà yìí ṣe wá pọ̀ tó báyìí. Kódà nígbà tọ́lọ́run wí, Musa ti délẹ̀ lérí, that is, ó ti déwájú Ọlọ́run tó ti dànábì. Ọlọ́run wá fatahna kàfùtù náà, Mo mọ̀ọ́mọ̀ sílẹ̀kùn ọ̀tá sílẹ̀ fún ẹ kó pọ̀ rẹpẹtẹ. Bó ṣe ń kú inú ọ̀kan ló ń bọ́ sínú ọ̀kan.
Allah.
Kí ló fà? Àwọn ìgbésẹ̀ ọ̀tá yẹn ló máa lé ẹ débi oríire. Torí ibi oríire tó ń lọ ni mo fi sílẹ̀kùn ọ̀tá sílẹ̀ fún ẹ. Wa fatahna futunan wa najaynaka minal gammi wa fatahna futunan. Èmi Ọlọ́run ni mo là ẹ́ nínú ìbànújẹ́. Lẹ́yìn ìbànújẹ́ tó kọ́kọ́ rí, mo tún wá sílẹ̀kùn fìtínà sílẹ̀. Ìyẹn ń túmọ̀ sí pé tí ò bá sí wa fatahna futunan ni, Musa ò ní débi thumma ji'ta ala qadariya.
Ya Musa.
Ká ní kò fèsì ọ̀tá, kò fèsì fìtínà, kò ní padà débi orí ń gbé lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, tó bá fẹ́ràn èèyàn láyé, fẹ́ràn rẹ̀ mọ́ níbà. Bó o bá gbẹ́ kòtò ọ̀tá, gbẹ́ mọ́ níbà. Ànábì ló wí bẹ́ẹ̀. Ìtumọ̀ ábíbù àbíbá kàó nà mọ́ nìyẹn.
Abibu Abibaka.
Mo kọ́ dákẹ́. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ìtọ́ túmọ̀ sí ni pé gbẹ́ kòtò ọ̀tá mọ́ níbà, kó má jẹ́ pé kó sí ara ẹ̀ ló ń gbẹ́ o. Gbẹ́ kòtò ọ̀tá mọ́ níbà, kó má jẹ́ pé poison ara ẹ̀ ló ń kó. Gbẹ́ kòtò ọ̀tá mọ́ níbà, kó má jẹ́ pé mẹ̀sáyà tí ó làwọn ewu lọ́la lọ́ fẹ́ pa.
Allah.
Gbogbo àsámọ́ tí mo ń pa yìí, mo ń pa á bọ̀ lórí wa mùsùlùmí, lórí wa Christianity, lórí wa traditionalist. Òjò ní ká gbogbo ọmọ fọhùn bó ṣe lè wù kó pọ̀ tó. Ẹ̀mọ́ kìíní kan dájú, ọ̀tá ní lé ní débi re. Ọlọ́run sọ nínú Quran ní Suratu Al-Furqan verse 20, Ọlọ́run ní waja'alna ba'dakum li ba'din fitnatan.
وجعلنا بعضكم لبعض فتنة أتصبرون وكان ربك بصيرا.
Wa kana rabbuka basira. Al-Qur'an ní waja'alna ba'dakum li ba'din fitna. Èmi Ọlọ́run ni mo ṣera yín lókun ìyọnu fúnra yín láyé. Bọ́ọ̀ wá ọ̀tá, ọ̀tá ọ̀wá ẹ̀.
أتصبرون.
Àtẹ̀síbírù makíní kan dájú, bí góòlù ó bá ṣe dáa tó ní iná tí wọ́n dà mọ́ náà ó ṣe pọ̀ tó. Bí bàálù ó bá ṣe fò lọ sókè tó, láriwo tí ó pa kó tó gbéra náà ó ṣe pọ̀. Ọlọ́ni èmi ni mo ṣe yín lókun ìyọnu fúnra yín láyé. Ìwọ fẹ́ sórí ire láyé, àmọ́ ọ̀fẹ́ lọ́tà o, you are not going anywhere.
Allah.
Ó dìgbà tó bá tó lọ́tà, ìgbà yẹn ló tó fẹ́ débi tó ń lọ. Ọmọ ìyá mi, tó bá ń bẹnu ayé, nífẹ̀ẹ́ yẹn mọ́ níbà, sì mú nìyẹn lọ́tà mọ́ níbà, tó rò mẹ́ni tí ó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lọ́la. Mo wọlé ayé lọ kánni kéṣe Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, lórí ìrìnàjò ọjọ́ 8 tí mo lò nílẹ̀ UK. Lórí ìrìn àjò ọjọ́ 8, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo wòye sí àwọn mùsùlùmí tí ń bẹ ní UK. Ó fún mi láǹfààní àti dé àwọn ibìkan tí mi ò dé tẹ́lẹ̀, especially Manchester. Mo ti dé Manchester, mo ti ṣe wáàsí bẹ́ẹ̀, àmọ́ kì í ṣe aláriwo, kì í ṣe olókìkí bíi tèrò yìí. Mo dé ìlú Manchester, mo wá bàbá wa Fọdílátù Sheikh Ajíkanlé Al-Imam, ọkọ ìyá wa onísàdáàkì. Wọ́n wá mú mi dé àwọn àyè ibìkan tí mi ò ronú kan. Ẹ rí àwọn mọ́sálásí mi tẹ́rù pé Mẹ́kà lẹ wà ní nílùú òyìnbó fà. Mo rí mọ́sálásí kan tí mo mọ̀ pé prototype ẹ̀, mosque ńlá kan tó wà ní Yabalas. Téèyàn bá dé lu Mẹ́kà, tó o bá gba ọ̀nà Sàrùmọ̀sù, tó o wá yàtọ̀ ń lọ sí Yabalas, mọ́sálásí ńlá kan bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí mọ́sálásí tí mo rí ní Manchester yìí, èèyàn á rò pé mọ́sálásí yẹn kẹ́kẹ́kẹ́kẹ́ ló fẹ́ wọ̀ ni. Àti structure, àti dressing inú ẹ̀, àti bó ṣe tẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Mo wá rí àwọn mọ́sálásí ńláńlá tó pọ̀. Mo wá ń béèrè pé bó lọ́kàn àwọn yẹn ti balẹ̀ nílùú òyìnbó tó wà ìtàn sì ń kọ́ mọ́sálásí lára ẹ̀. Àti àwọn mùsùlùmí ibẹ̀, àti nítorí pé wọ́n hate ẹnìkan ni, wọ́n bẹ́ nìkan sọ̀tá, wọ́n hate ẹnìkan. Torí ká máa hate ènìyàn kì í jẹ́ kẹ́dàgá ó progress.
Allah.
Yorùbá ní máa wọ ẹ̀ka gbó, ẹ̀yìn ara ẹni wàá fi lànà. Ìwọ tó kọ́kọ́ fìtínà èèyàn, ìwọ náà kọ́kọ́ fìtínà ara ẹ̀ náà. Àwọn gbàgbọ́ yí pé lẹ́yìn pé àwọn sin Ọlọ́run, kò sí nǹkan míì táwọn nídìí láyé káwọn tún ṣe rere fẹ́nìyàn. Wọ́n bá rí ẹ tí wọ́n bá ra ilé ládùúgbò, wọ́n á jọ dáwó. Gbogbo ẹni tó ra ilé ládùúgbò yẹn, wọ́n á jọ wá dáwó pé ẹjẹ́ á tún ra ilé bíi mẹ́ta míì tá a fi kọ́ mọ́sálásí. Gbogbo owó tó yẹ tẹ́yìn fi ń kọ́lé ńláńlá tẹ́ ń waste dànù, àwọn ò fi kọ́ mosque tó tóbi tó bù háyà. Gbogbo ẹni tí wọ́n á gbàdúgbò yẹn, díẹ̀ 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 ni wọ́n di mùsùlùmí tán.
Wọn ní hate Christian ti mẹ́bẹ̀, wọn ní hate atheist ti mẹ́bẹ̀, wọn ní hate Judaism. Bí ẹ kí wọn, wọ́n dáhùn. Bọ́bá kàwàdà, wọ́n bá wọn ṣàwàdà bẹ́ẹ̀ tí wọ́n fi ẹ̀sìn wọn ṣeré. Wọ́n fi ẹ̀sìn ṣeré débi kí wọ́n mú ẹnìkan lọ́tà. No! Bí Christian bá ń sọdún, wọn á kí wọn. Bẹ́ẹ̀ni tí ì ṣe Christian bá lóun náà ń sọdún tòun, ọ̀kàrẹ̀ okú bí ọwà. Àwọn náà dunnú sáwọn mùsùlùmí. Progress ń wà ní tìtorí pé kò sí hate speeches. Tí nǹkan kan bá ń bẹ tí ń da ilẹ̀ Yorùbá rú, hate speeches ni. Ká lanu sọ̀rọ̀ gbàgà bí ẹni pàwọn làmú kọ́kọ́rọ́ àlìjánnà dání. Ká lanu sọ̀rọ̀ gbàgà bí ẹni pàwọn gangan lọ́lọ́run sọ Kùránì kalẹ̀ fún. Àmọ̀jú bẹ́tọ́ lọ́wọ́ ọmọ tí máa sẹ́yìn lọ́lọ́run sọ Kùránì kalẹ̀ sílé yín. Ẹ̀ bá máa dúnbó èèyàn títì níbi tẹ̀yìn apá kan mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ̀ burú dé. Mo wá wò ní òyìnbó lọ, at least mo dé state bíi mẹ́rin àbí márùn, country bíi mẹ́rin àbí márùn, torí country kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Mo wá rí Islam la níwọ̀nba tọ́lọ̀ ní màá rí. Àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí wọ́n ń sin Ọlọ́run tààrà, wọ́n ń bẹ nílùú òyìnbó. Islam dùn wọ́n lára, kódà Islam dùn ọmọ wọn lára, àmọ́ wọn àtorí ẹ̀ kan oppress anybody. Ó kálukú ń ṣe tiẹ̀ ní. Ibo làwa ti gbé tiwa wá tó fi wá le tó báyìí? Wákìrìtò lọ akọ́rídání asana. Ẹ̀yára ẹ̀yà Ọlọ́run lówó lọ́nà tó gbàdá ní ẹ fi ń progress, náà dẹ̀ fi ń build ara wọn. Kódà mo gbọ́ pé àwọn association kan bẹ láàrin wọn táwọn ò kí ń lo owó tíjọba máa fi ń kọ́lé fún yẹn, owó mortgage wọn kì í lò láàrin ara wọn ni ẹ dá sílẹ̀. Bá a ṣèjọ máa dáwó jọ, ẹni tó bá fẹ́ yáwó kọ́lé, ẹni ó fẹ́ yáwó ra mọ́tò, rìbá kò sínú ìlànà Islam. Bó o láṣẹ yọ kúrò láì níjọba lára, tí wọ́n dẹ̀ ń dá ẹ̀tọ́ ìjọba padà fúnjọba. Àwọn tí wọ́n wà nílùú òyìnbó nìyẹn o. Ẹ di àdúgbò mi, ẹ ti gbàgbé pẹ̀lú òyìnbó lẹ́wà, ẹ rò pé ilẹ̀ Lárúbáwá lẹ́wà níbi àwọn mùsùlùmí pọ̀ dé. Síbẹ̀ wọn ní ẹnìkan lára. Kí ló dé? Ibo làwa ti gbé tiwa wá? Àwọn òyìnbó tí mùsùlùmí bá ń sọdún, wọ́n ní àwọn àsìkò tí wọ́n máa ń kí àwọn mùsùlùmí pé ẹ kú ọdún o. Àwọn ọba yìí ṣe Islam, àìṣe mùsùlùmí, àwọn akíyín kú ọdún. Mo wá lọ wọnú rẹ́kọ́ọ̀dù ẹja gbé láti Amẹ́ríkà. Dákun, tó bá nífẹ̀ẹ́ èèyàn, nífẹ̀ẹ́ mọ́ nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n tó bá ń nífẹ̀ẹ́ ènìyàn, olùfẹ́ máa níbà. Onílárí ta ló mọ̀ ọ̀la bí ó ṣe sàtíyà. Onílárí ta ló mọ̀ ọ̀la bí ó ṣe sàtíyà. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, olùfẹ́ máa níbà.
Nílẹ̀ Amẹ́ríkà, àkọ́kọ́ president tó dá ìfitọ́rù sílẹ̀ ká máa fáwọn èèyàn lóúnjẹ nínú Ramadan náà, òní Thomas Jefferson. Ó ṣe iftar fáwọn mùsùlùmí ní bí 100 ọdún sẹ́yìn. Wọ́n lò lọ bẹ́ẹ̀, ó fi dórí Bill Clinton. Bill Clinton náà, òun náà ó ṣe iftar. President Amẹ́ríkà, òun gangan ló bẹ̀rẹ̀ ẹja sọdọọdọ ọdún kámọ́dọ̀ kan ní Washington DC nílé ìjọba. Àwọn mùsùlùmí tá a bá rí tòsí kán máa wá ká dáná oúnjẹ sínú fún wọn. Àwọn ò bá wọn gbà wẹ̀, àwọn ò kì í ṣe mùsùlùmí, but let wish them well. Jẹ́ ajẹ́ kán mọ̀ pa hate àwọn, torí tí wọ́n ń sọ ẹ̀dá dọ̀tá jù ní kó mọ̀ kó hate òun. Kò sí ẹni tí ó mọ̀ kó hate òun tí ó fẹ́ràn ẹ̀. Borí ẹ̀ bá fẹ́ burú, kó ló hate èmi, kó tó hate mi, èmi náà hate ẹ̀. Bọ́ ọ bá hate mi, mo 9 rẹ, mo 20 ẹ̀, mo 30 ẹ̀.
Allah.
Ntọ́ burú jù nínú wa èèyàn ní kó máa hate ènìyàn. Gbogbo àwọn tí a bá hate èèyàn láyé, wọn kì í wọn yìí rìn jìnnà tọ́nà fi máa dá wọn padà sẹ́yìn. Tọrọba tó dá wa gangan ọba àfẹ́ ni. Wọ́n wá bá lọ bẹ́ẹ̀, ó fi dórí Bill Clinton. Ìgbà tó ń kúrò níbẹ̀, George Bush, táwọn ẹ̀ méjèèjì ti sọ ọdún 8, ọdún mẹ́jẹ̀ẹ̀jọ ní George Bush ló fi ń fún àwọn èèyàn ní iftar. Kì í ṣe mùsùlùmí, kò kírun rí, kò dé mọ́sálásí kírun, kò gbààwẹ̀ rí, kò lọ Mọ́kà. Àmọ́ mọ̀ pé population mùsùlùmí ti ń bẹ nílùú òun pọ̀, ó wish wọn well. Ẹ wá kúò lórí ti George Bush, ó tún wá lọ bẹ́ẹ̀, ó fi wá dórí Obama, Barack Obama. Òun náà ṣe iftar nílé ìjọba ní Washington DC. Trump ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu, ọdún 2 àkọ́kọ́ tó kọ́kọ́ débẹ̀, kò ṣe ọkọ́kọ́ bá lẹ̀. Àmọ́ nígbà tó yá, atẹ́gùn fẹ́ sí lọ́pọlọ. Ìgbà tó di 2018 and 2019, òun náà ṣe iftar.
Fún àwọn mùsùlùmí nílé ìjọba ní Amẹ́ríkà. Joe Biden, òun náà ṣe iftar fáwọn mùsùlùmí nílé ìjọba nígbà tí ń bẹ níbẹ̀. Ó fi wá dórí àwọn tí wọ́n ti ẹ̀ ṣe president gan. Hillary Clinton tó jẹ́ Secretary of State, òun náà ń ṣe iftar fáwọn mùsùlùmí. Emmanuel Macron, olórí France, òun tiẹ̀ gbéra ó lọ sí Morocco ni, lọ́dọ̀ ọba Morocco tó gbà lálejò, ó lọ bá wọn ṣe iftar. Ó ti torí pé ó fẹ́ bá wọn ṣínu fún odidi ọjọ́ 3, ó gbéra kúrò nílùú ẹ̀, ó dẹ̀ lọ sí France, àbí ó lọ sí Morocco, ibẹ̀ ló ti lọ bá wọn ṣe iftar bákan náà, àti bẹ́ẹ̀ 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 lọ. Tẹ́ ẹ bá tún wò lọ, tẹ́ ẹ bá tún wò bọ̀, ó fi wá dórí ọba United Kingdom tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu, ìyẹn ọba Charles. Ní ọdún tó lọ, Ramadan eléyìí tá a gbà nínú ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí, Ramadan tá a gbà kọjá lọ, King Charles ó sílẹ̀ ìjọba sílẹ̀, ó gba àwọn 350 mùsùlùmí lálejò. Ẹ wá sínú lọ́dọ̀ mi, ẹ já lọ bá yín ṣe. Wọ́n fìfẹ́ hàn sí mùsùlùmí. Bó ṣe lọ ní àtàìmọye nílùú òyìnbó. Níbo làá ti wá gbé tiwa wá? Ìgbà tó wá di pé àwọn Christian, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì, wọ́n ń ṣe léyìí fún Islam nílẹ̀ Lárúbáwá, àwọn náà bẹ̀rẹ̀ tiwọn. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe tó popular jù, òun ni ọba UAE nílùú tí Dubai wà, torí state kan ní Dubai lọ́dà UAE, United Arab Emirates. Ọba wọn bọ̀ sórí tẹlifíṣàn, yóò kí gbogbo ẹlẹ́sìn Christian nílùú ẹ̀ pé ẹ kú ọdún Christmas yìí o. Kò nígbàgbọ́ sẹ́sìn wọn. Òun náà mọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe Christmas gan pé sọ́nà méjì mẹ́ta. Àwọn kan ní December ni, àwọn kan ní March ni, ìyẹn ò kàn. Èyí tó popular yẹn, ó kí wọn, kò bá wọn celebrate, kò bá wọn ṣe nǹkan kan, àmọ́ wọ́n kó kí wọn yẹn, inú wọn dùn pé a wà nílùú tí wọ́n ti fẹ́ràn wa, kì í ṣèlú tí wọ́n ti hate wa. Òun nìkan kọ́, ọba Jordan tí a títàn tí ẹ sì gbàgbọ́ wípé apá kan àwọn àrọ́mọdọ́mọ Ànẹ́bì, apá kan àwọn àrọ́mọdọ́mọ Sayyidina Ali, àwọn ni wọ́n ń bẹ ní ṣèjọba ní Jordan. Apá kan tán sọ bẹ́ẹ̀, apá kan ní kò rí bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ ìlú àrọ́mọdọ́mọ Ànẹ́bì tó Jordan, wọ́n ń kí àwọn Kírísítẹ́nì ìlú wọn. Ìjọba ó bọ̀ sórí afẹ́fẹ́, yóò kí wọn pé ẹ kú ọdún yín o, a sí ìlú Islam lẹ́wà, àbáwá náà kí yín, àkíyín kú ọdún. Ní Masari ní Egypt, ìjọba ń kí àwọn ẹlẹ́sìn Christianity tó bá dijọ́ Christmas pé ẹ kú ọdún o. Ní Bahrain, wọ́n kí wọn bákan náà. Ní Gaza tí wọ́n ti ń jagun lọ́wọ́ ní Israel, bí wọ́n ṣe ń fìtínà wọn tó ní Gaza yẹn, tó bá di ọjọ́ Christmas, àwọn officials wọn, wọ́n á dìde, wọ́n á lọ bá àwọn Christian tí wọ́n jọ ń gbé ní Gaza pé àní akínyìn kú ọdún ni o, àwa jẹun, àwa ṣeré bẹ̀tà mọ̀ pé òní lọ́jọ́ ọdún tìyín, àníkàwá náà wá kí yín ni. Ẹ wo bí ẹ ṣe ń promote ìfẹ́. Bó ṣe rí nìyẹn nílùú Iran, wọ́n á kéde ni wọ́n á dẹ̀ kí wọn. Bó ṣe rí nìyẹn nílẹ̀ Iraq, wọ́n á kéde ni wọ́n á dẹ̀ kí wọn. Percentage Christian tí ń bẹ ní Saudi Arabia, 2% ni, ó kéré jọjọ, bí ìgbà tí ò sí Christian ní Saudi Arabia ni. Ìyẹn ò ní jẹ́ kíjọba ó lè kí wọn ní tìtorí pé wọn tó nǹkan nílùú yẹn. Àmọ́ àwọn ọmọ onílùú tí wọn bá níta ló wí bẹ́ẹ̀, sọ pé mi ni mo wí bẹ́ẹ̀. Àwọn ọmọ Saudi Arabia máa ju báńgà níjọ́ New Year. New Year tá a pè lọ́dún ẹ̀bọ, ọmọ Saudi Arabia ń ju báńgà. Kódà wọ́n ń tan náà Christmas sílé ẹlòmíì nínú wọn. Ìjọba ò torí ẹ̀ mú wọn, ìjọba ò torí ẹ̀ pa wọ́n. Kí ni nǹkan tí mo bá débẹ̀? Ọjọ́ wo la tó lè accommodate ara wa? Eléyìí tèmi ń wí tó sọ mí dọ̀tá wọn ni. Eléyìí tí mò ń wí tààfi tí wọn àti ẹ̀ fi gbẹ lómi ò ní kèfèrí ní. Lẹ́nujọ́ mẹ́ta yìí, tí n bá wò títí, màá sì bú ẹ̀rìn. Àwọn aráàlú òyìnbó àní ẹ̀mọ̀ rẹ́rìn. Màá ní mo tún ka message kan ní ẹ̀ àrò kọ tẹ́lẹ̀ ìtọ́ fún mi ni gbogbo kọ lẹ́yìn ìgbà tí Kùránì sọ pé bí ìsẹ́ ìsìnmọ̀lì fún sókò bá dà yìí máa ní. Mo bí Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti ń bú mi, gbogbo mizanu àsánà tì yín, irun tẹ́ ẹ kí, àwẹ̀ tẹ́ ẹ gbà, Ọlọ́run ò bá mi kó fún èmi lọ́jọ́ gbèdé kìyàmà, torí mi ìlú àníyàn burúkú. Kò dùn mí, kò ní mí nìkan kan sí mi, torí mo mọ̀ pé ládàá mi pọ̀ sí níwájú Ọlọ́run. Lórí pé ẹ má bara yín jà ní gbogbo yín digun lémi lórí ogun gidi, ogun tí ò mú fún mi àníjì, ogun tí ò sún mi láti kó àníjì, kò sẹ́ẹ̀kì mi wò, mi ò lùsùn oorun one day nítorí ogun bó ṣe pọ̀ tó. Kí ló dé sẹ́yìn lẹ dá àwọn ẹlẹ́sìn míì ni? Ẹjá wọn ò gbé, káwa náà ò gbé.
Walau sha'a Allahu laja'alakum ummatan wahidan. As your Lord wishes, as your Lord wishes, He will have made the whole world a single religious sect. Ọlọ́run ọba dá gbogbo agbẹ́sìn kan péré ní àmọ̀ ṣe. Almighty God has power not to create Christian or other people. He created them. Why are you challenging the power of God? Why are you trying to act God?
Allah.
Allah.
If Almighty God, if Almighty Allah knows that He don't want Christian in the world, let Him clear them. If He knows He don't want atheists or others or traditionalists in the world, let Him clear them. He has the power more than you ever think. But He made them to remain. Why will I hate them? Why will I fight them? They are celebrating their own religion. They are celebrating their own festival. It has nothing to do with me. It's not necessary I celebrate along with them. But there's nothing bad in me wishing them well. There's nothing bad in it.
Allah.
It's highly Islamic. Lọ́tọ̀ lọ́dọ̀ tiẹ̀, ó lè má bàa lànà ìtìwọ̀ gbé dání mu. Gbogbo wa ò lè rí bákan náà. Inna sa'yakum lashatta. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà tá a gbọ́dọ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmọ̀. Oríṣiríṣi ilẹ̀kùn lọ́wọ́ àlùjánnà. Kì í ṣe ilẹ̀kùn kámú ayé nìkan. Mo wo ilẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ tó wà àlùjánnà. Kò sí ilẹ̀kùn àwọn tó máa yé kankan bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni ilẹ̀kùn àwọn ní jihad. Jihad kọ́ ni kẹ́ ẹ̀ mọ́ àwọn èèyàn ló jẹ́ lórúkọ ẹ̀sìn, lórúkọ ntẹ́ jẹ, ntẹ́ fẹ́ jẹ lẹ̀ ń wá kiri. Ẹ̀yin náà fẹ́ jẹ́ èèyàn, ẹ̀yin náà fẹ́ gbàlú, ẹ fẹ́ jagun gbàlú. Ìyẹn ló sọ mí dọ̀tá majority wọn. Kódà ló sọ bàbá Mudiru Markaz dọ̀tá majority dùn ní àárọ̀. Kílẹ̀ wá bá bọ̀ bẹ̀, kí ni result? Bẹ́ẹ̀ bá láyé tán, ẹ kú ò láyé, bẹ́ẹ̀ bá dọ̀rùn, ẹ tún lọ control ọ̀run wò kárí.
Allah.
Allah.
Ẹ jẹ́ ká jọ gbé lálàáfíà òní Quran wí. Ọ̀nà mẹ́ta làwọn mùsùlùmí pín sí lórí ọ̀rọ̀ Christmas kíkí. Àwọn tí wọ́n ń ṣe Christmas, àwọn kan gbàgbọ́ pé haram ni kọ́tán, pé kò síyèméjì, is forbidden lọ́dọ̀ tàwọn. Wọ́n dẹ̀ béèrè pé kí ló dé? Wọ́n ní Quran ti sọ pé likulli ummatin ja'alna mansakan, gbogbo ọ̀nà kọ̀ọ̀kan.
لكل أمة جعلنا منسكا هم ناسكوه.
Pápá àwọn tí ẹ jẹ́. Likulli ummatin ja'alna mansakan. Abraham ní gbogbo ìjọ ẹ̀sìn tó jẹ́ ti Abrahamic family, gbogbo kálukú ńlọlọ́dún tiẹ̀ títí ń pẹran tí ń pẹran jẹ.
ناسكوه.
Mo ń bọ̀. Òǹkàlùkù lọ́lọ́dún tiẹ̀. Àwọn dúró lórí pé ọdún tiwọn ọ̀tọ̀ ni, ọdún tiwa ọ̀tọ̀ ni. Níbòmíì wọn là nẹ́bí sọ yìí pé inna likulli qawmin eid wa hadha eiduna. Ìjọ ẹ̀sìn kọ̀ọ̀kan lọ́lọ́jọ́ ọdún tiẹ̀, ọjọ́ ọdún tiwa ni. Wọ́n wá gbàgbé pànẹ́bí ò sọ pé ẹ̀ẹ́ tí wọ́n jọ ọdún wọn. Wọ́n gbàgbé bẹ́ẹ̀. Àláfíà làjọ ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹnìkan ò rẹ́nìkan fín. Kódà láyé ìjọ́un, àwọn ẹlẹ́sìn Christianity wọ́n gbàgbọ́ pé ẹran tí mùsùlùmí bá bá wọn dúnbú ni mùsùlùmí ọ̀jẹ̀ bẹ́ẹ̀. Wọn ọ̀nà Islam. Ẹ wá wo àtijọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ gbogbo wọn rédèrèdè kankan kankan, bí ẹni pé àlìkìyàmọ̀ ti yá, àlìkìyàmọ̀ ti yá. Ẹ lọ wo ibi tẹ́ ẹ reduce àpọ́nlé tí ń bẹ lára Islam nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo ibi tẹ́ ẹ reduce ẹ̀ mọ́. Àpọ́nlé ń bẹ lára Islam ní gbogbo ayé, everywhere. Àmọ́ gbogbo ibi tẹ́ ẹ bá ti gbé kankan kankan yìí wọ̀, wàláyé, àpọ́nlé ara Islam wọn já wálé.
Allah.
Kí ló fà á? Ọba tó níyìn ti kìlọ̀ fún yín: wala tanaza'u wa tafshalu wa tadhhaba rihukum. Ẹ má bara yín jẹ́, ẹ má bara yín ágìw. Kùránì ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń bara yín jà, tẹ́ ń bá yín ágìw, Ọlọ́run ó kó ìbẹ̀rù, respect ti ń bẹ lára yín àkókò o. Ẹnìkan ò ní bẹ̀rù yín mọ́. Ṣé kò wá ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá lè mú? Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ̀jú tó o, mo sọ nílùú Ìlọrin, mo ní tírípù kan yìí tó lè ṣé tírípù kan wá tó lè báyìí. Mo fi ọba tó ní mí búra, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ìdàrúdàpọ̀ yìí kò sẹ́yìn ẹrú Ọlọ́run ẹ̀yọ̀ kan náà ni. Ẹ̀bá rẹ̀ nìkan tó bọ́ orí íńtánẹ́ẹ̀tì tí ń fẹjú fò ó, tí ń ranmú fò ó, ẹ lọ ronú líǹkì ẹ̀. Bẹ́ẹ̀ bá rí kẹ́nìyàn ó rùn nínú ọ̀rọ̀ tí ń sọ pé ẹnìkan dictate fún ẹ, dẹ̀bi nínú wà tẹnìyàn ó padà wò. Ṣé Islam lélẹ̀? Ṣé ní tí Islam kọ́ wa ni? Yà ká ọmọ náà, yà ká ọmọ náà.
ما كذا نؤمر بالمسلم ما كذا
نؤمر بالمسلم.
Àwọn ìjọ kan wọ́n ní àràmù ní.
Kéèyàn kí Kírísítẹ́nì, nítorí pé àwọn Kírísítẹ́nì lọ́dọ̀ táwọn Wọ́n fẹ́ẹ́ lè sọ pé wọn kì í ṣèèyàn lọ́dọ̀ tiwọn.
Ya qaumana, ya qaumana.
Ọba tó dá yàtọ̀ ń sọ pé èèrà lásán ó important níwájú òun. Èèrà bó ṣe kéré mọ́ yẹn. Wa ma kunna wa laqad khalaqna fawqakum sab'a tara'iqa wa ma kunna 'anil khalqi ghafilin. Almighty Allah says, "I've never forgotten a single creator, a single, however small it might be, I never forget." Ọlọ́run ló mọ̀ gbàgbé ẹ̀dá kan. Kí ni tiẹ̀ ti jẹ́ tó ń ranjú kankankan bí ojú àṣekínní ti bí tiẹ̀ ti jẹ́ tó ń ranjú kiri? Tó bá wá rí bẹ́ẹ̀, mo wòye ayé lọ ọkànrin kéṣe Akéwùgbà Gold, ọmọ Akéwùgbà. Àwọn kan wá ní à ẹ̀yin lẹ́yìn sọ pé àràmù ní ká kí wọn. Àwọn kan ní kí ló burú ń bẹ̀, ebi ká kí wọn ni, kò sí tó burú ká kí wọn, ẹ̀kú ọdún yín, ẹ̀kú ọdún yín o. Àmọ́ lọ́dọ̀ apá kan àwọn oníkankan kan yìí, tó o bá kí ẹlẹ́sìn Christianity pé happy Christmas, wọ́n gbàgbọ́ pé òní nírun lógójì ọdún. Ìwọ ló ń gbà ní. Níbo ni record tó fi record ẹ̀ wá? Báyọ̀ tó fi mark ìrun tó ń kíjọ ti dáyé, kí lọ́mọ tọ́lọ̀ fún ọ bẹ́ẹ̀? Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n wà bẹ́ẹ̀, àwọn kan wà táwọn dúró lórí pé tí wọ́n bá gbóúnjẹ fún wa á jẹ́. Tọ́rọ́ lọ sọ nínú Suratu Maida, Quran chapter 5 verse 5, pé Ọlọ́run sọ pé al-yawma uhilla lakum tayyibat.
اليوم أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم.
Tayyibat. Ṣé kìí ṣe bá àfáà yóò sùn mọ́júmọ́? Oúnjẹ àwọn tá a fún ní tírà síwájú yín, oúnjẹ àwọn ẹlẹ́sìn Christianity, kódà oúnjẹ àwọn ẹlẹ́sìn Júù, ẹ̀tọ́ ni fún yín kẹ́ ẹ jẹ.
وطعامكم
Oúnjẹ tiyín náà di ẹ̀tọ́ fún wọn. Dákẹ́. Oúnjẹ tiyín náà di ẹ̀tọ́ fún wọn, tiwọn náà di ẹ̀tọ́ fún yín. Ẹ jẹ oúnjẹ Kírísítẹ́nì, káà náà ò jẹ oúnjẹ yín. Kódà nígbà táwọn ẹbí ń bẹ ní Mẹdínà,
Sallallahu alaihi wasallam.
ìyàwó bàbá wa Abubakar, ọmọ rẹ̀, ìyá ẹ̀ wá kí ọmọ rẹ̀ títí ń bẹ ní Mẹdínà. Ó wá ra oúnjẹ wá, ó ra fúrúùtù oríṣiríṣi dání lójú ọ̀nà Mẹ́kà sí Mẹdínà. Ó wá kí ọmọ ẹ̀ tán, ó fẹ́ gbé fún pé ntí mo bọ́ ọmọ bọ̀ ni. Ọmọ yìí wá sáré lọ́dọ̀ ànábì láti lọ béèrè pé ṣé mo lè jẹ oúnjẹ ẹni tó jẹ́ kèfèrí tí ò kírun, tí èsì Kírísítẹ́nì, ṣé mo lè jẹ oúnjẹ rẹ̀? Àmọ́ ìyá òun ni o. Àyà Kùránì wá sọ̀kalẹ̀ pé láyé ni akúnmọ̀lọ́wọ́ nílẹ̀ dínà lam yuqatilukum fi dín. Àwọn tí ò bá yín jagun, ẹ má bá wọn jagun. Walam yukhrijukum min diyarikum. Àwọn tí ò lé yín kúrò nínú ilé yín, ẹ má lé wọn. Ìjọ àlàáfíà nìyín, ẹ bá wọn ṣe lórí dáadáa. Lọ gba oúnjẹ tí ààrẹ wa gbé wá. Bó bá jẹ́ ẹlẹ́bọ jù bẹ́ẹ̀ lọ, ẹlẹ́bọ ọ̀tọ̀ ni, gba oúnjẹ lọ́wọ́ ẹ̀ kó jẹ, kó sì tún ṣe dáadáa tọ́mọ ṣe fún ìyá ẹ̀, kó ṣe fún ìyá ẹ̀.
Allah.
Àmọ́ àwọn ìjọ yìí ní àyà tọ́lọ̀ ti ní ká jẹun àwọn ẹlẹ́sìn Christianity, wọ́n ní kì í ṣe ilé ìtọ́jẹmọ́ ọdún. Wọ́n ní tó bá ti la ọdún lọ, torí ọdún Smash, ìpìlẹ̀ Smash nílẹ̀ Rome, òrìṣà kan ní ń bọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń pè ní Smash. Wọ́n gbé ọdún yẹn sórí òrìṣà yẹn ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, níwọ̀n ìgbà tó ti jẹ́ pé òrìṣà yẹn ń pè ní Smash tẹ́lẹ̀, gbogbo ẹni tó bá ń jẹ oúnjẹ rẹ̀ dò ní àárọ̀ yìí, ó bá wọn bọ Smash, kò bá wọn bọ Smash, oúnjẹ ẹbọ ní jẹ. Stand táwọn kan nù. Reason táwọn fi condemn ẹ̀ ní pé ìpìlẹ̀ rẹ̀ ẹbọ ni. Àwọn tí wọ́n lo ọgbọ́n, tí wọ́n gba Smash tí wọ́n ń sìn kúrò lọ́wọ́ wọn, tí wọ́n gbé tí wọ́n lé lórí, tí wọ́n ò jẹ́ wọ́n bọ Smash mọ́, sáwọn yẹn wà á gbọ́n sá. Sáwọn bàbá wa lẹ̀ Yorùbá ò ti ṣe àìmọye irú ẹ̀, àìmọye ó kọ tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé Ifá ṣe kinní kan, wọ́n sọ di ilé Ọlọ́run ṣe kinní kan. Kí ló dé tẹ̀ sọ yìí pé nígbà tó ti jẹ́ pé Ifá ṣe kinní kan ní bẹ̀rẹ̀ rẹ̀, ó continue lórí orúkọ tí ń jẹ́? Tó bá jẹ́ pé yẹn la fẹ́ sọ, ajá wípé torí mo mọ̀ pé lè tí mo ṣe yìí náà wọ́n tó drag mi. Kò sú mi rí, kò rẹ̀ mí, mi ò kì í ṣe ẹni tí mo ń sá fógun níwọ̀n ìgbà tí mo bá wà lórí òdodo. A jẹ́ wípé gbogbo àwọn ọjọ́ ayé tá ń lò, ẹ má jẹ́ àlò wọn o, tọrọjọ́ ẹbọ ni wọ́n o. Monday, ọjọ́ tí wọ́n ń bọ òṣùpá ni wọ́n ń pè ní Monday nílẹ̀ Róòmù láyé jọ. Monday ńlọ́dì Monday. Tuesday, òrìṣà Tuesday ni wọ́n ń bọ́ bẹ́ẹ̀ o. Wednesday, òrìṣà Wedge. Wọ́n níjọ́ yẹn náà tó máa ń sábà ṣègbéyàwó, òrìṣà tí wọ́n ń bọ fún ìyàwó, ìjọ yẹn ni wọ́n máa ń sábà bọ. Thursday, òrìṣà Thursday bẹ́ẹ̀ o. Friday, òrìṣà Friday bẹ́ẹ̀ o.
Saturday, Sunday, ọjọ́ tí wọ́n máa bọ sáànù oòrùn ní jẹ́ Sunday. Ẹ jẹ́ afá gbogbo ẹ̀ lójú kó túká. Ẹ má lọ Monday to Sunday mọ́. Ẹ jẹ́ á máa lọ yamul hajj títí dé yamul sabt. Ẹ jẹ́ á máa lò yẹn káfí kẹ́ ká mọ̀ wípé akúfẹ̀ kan pa gbogbo ẹ̀ tí a lò mọ́. Ẹnìkan ò lè dáyé ṣe. Àjọ nkàlùkù contribute sáyé la fi ń jọ lò. Christian contribute, Muslim contribute, Judaism contribute, àwọn ẹlẹ́sìn míì náà contribute. Nítorí kálukú contribute, nítorí wúlò fún wa là ń jọ lò bẹ́ẹ̀ ni. Kí ló dé táyé ló báyìí? Kí ló dé tá a fẹ́ fàyè nira wa lára? Tó bá nífẹ̀ẹ́ èèyàn ló fẹ́ mọ́ níbà.
Níbà tó bá lò fẹ́ pẹ̀lú ènìyàn, ó lò fẹ́ máa níbà.
Níjọ́ tí bàbá sì dé, mọ́sàyé dáadáa wo, èní la rí, ta ló mọ̀la bí ó ṣe
Sàtíyà.
Tó bá lò fẹ́ pẹ̀lú ènìyàn, báwọn lò fẹ́ máa níbà.
Kí ni nǹkan tí mo wá bá dé lórí eléyìí? Ọ̀rọ̀ ọdún Christmas bó ṣe rí nìyẹn. Tó bá mọ̀ yí pé aráàmù ni lọ́dọ̀ tiẹ̀, dúró lórí ẹ̀. Mọ́mì má hate Christian nítorí ọdún rẹ̀, fílẹ̀ jẹ́ kó ṣe tiẹ̀. Òun náà hate ẹ níjọ́ tiẹ̀. O ò bá ṣe ni ìyẹn ò mí pé kó ọmọ wa ń sọ̀ tiẹ̀, kó o máa ń sọ̀tì oúnjẹ rẹ̀. Òun náà wọ́n ń sọ̀tì oúnjẹ tí náà nínú iléyà, yóò sọ fún yín pé oúnjẹ ẹ̀bọ ni ló jẹ nínú iléyà tí yín náà. Fi sílẹ̀, jẹ́ kó ṣe tiẹ̀. Ọba tó lẹ̀sìn tó ló ń protest yìí, tó ló ń protect yìí, Ọlọ́run ní filẹ̀, jẹ́ kó ṣe tiẹ̀. Kí ni tiẹ̀ ti jẹ́? Tí wọ́n bá dẹ̀ mọ̀ yìí pé kí wọ́n kí wọn ọba tiẹ̀ mu, kí wọ́n pẹ̀lú àlàáfíà, kò dẹ̀ ọ̀nà wọn. Tí wọ́n bá dẹ̀ mọ̀ yìí pé kó o jẹun wọn iná bá ń tí wọ́n gbọ́ yé mu nínú ẹ̀sìn, jẹ oúnjẹ wọn mọ́ o celebrate oúnjẹ ló jẹ. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làwọn nǹkan tó jẹ́ pé kì í ṣẹ̀sìn, ìsìn ń bẹ lọ́tọ̀. Ọmọ ìyá mi, tó bá jẹ́ wípé àwọn nǹkan wọ̀nyí ń ló lè tètè sọ̀yàn di Kírísítẹ́nì ní primary school àti secondary school mi, Christian school ni mo lọ fa. Àwọn family ìyá mi l'Ógbómọ̀ṣọ́, Christian ní gbogbo wọn fa. Tí n bá lọ lọ lídé lọ́dọ̀ wọn, wọ́n tún mú mi lẹ́yìn, èmi ọmọ àfa, wọ́n tún mú mi lẹ́yìn àjọ lọ chọ́ọ̀chì Christmas wọn ni. Ọ̀pọ̀ nǹkan ni mo gbọ́yé látara bẹ́ẹ̀. Olójú orin táwọn ń kọ ní chọ́ọ̀chì tí mi ò mọ̀ nígbà tó wà kékeré, pàápàá nígbà tó wà ní primary school. Kódà wọ́n fi mí ṣe choir master dánwò. Títí Islam náà bá sùn dé, èmi náà wọ́n tún pè pé wá kọrin ti Islam. Èmi náà wọ́n tún pè pé kí n bá wọn kọrin ní chọ́ọ̀chì. Kí ni tí mo bá lọ tí mo bá bọ̀ ni pé ẹjẹ́ àgbáyé àlàáfíà. Àwọn kan ò ṣe Islam, wọn ò ṣe Christianity, kò sí traditionalist ìlú wọn. They are living fine. Wọ́n gbé lálàáfíà, wọ́n gbáyé fọkànbalẹ̀. Kí ló dé tá a fẹ́ fara nira wa? Làtàkìrà nasọ̀gìrà tí mo kà sọ́mọ̀tì.
إن البعوضة تدمي مقلة الأسد. إن البعوضة تدمي مقلة الأسد.
Ọ̀rẹ́ lẹ́nìí, ọ̀tá lọ́la lọ̀rọ̀ ayé.
لا تكرن
Ẹni ogún lọ́ta lẹ́nìí, ó lè jẹ́ kó lọ́rẹ́ ẹ̀ lọ́la.
في مخاصمة.
Ara tí ń bá wa jà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní Nàìjíríà, òfin Nàìjíríà ò ṣiṣẹ́ lórí wa. Ó yẹ kí ìjọba ó ti ṣiṣẹ́ lórí hate speeches yìí. Àwọn tí ń gbé idea radicalism ẹ̀sìn wọlé yìí, ó yẹ kí ìjọba ó ti ṣiṣẹ́ lórí wọn. Sẹ́ni tó lófin lélẹ́yìí ló ń kálukú ń ṣe tó wù ni wọ́n á ti bí ẹni pé ní ẹ ń gbé flag country mi wọ̀ lọ. Kò sí orílẹ̀-èdè tí wọ́n ti dán wò láyé wọn bí ìyànda kọ́ wa Saudi Arabia kọ́ ọ máa wá gbé flag country mi, kọ́ ọ máa gbé with pride ní Saudi Arabia, ó tọ̀ wọ́n kù sẹ́wọ̀n.
Allah.
Bẹ́ẹ̀ kò sófin. À ń ṣe ẹ̀sìn ní Ọlọ́run ò sí lára wa. Oúnjẹ tó ń kálukú ó jẹ lẹ̀ ń wá kiri, lẹ̀ fi ń dà yẹrù làtàkìrà náà sọ̀gìrà.
في مخاصمة. إن البعوضة تدمي مقلة الأسد. إن البعوضة تدمي مقلة الأسد.
Tó bá hate èèyàn, hate ẹ̀ mọ́ níbà, wàláhì, ó lè jẹ́ kó ní oṣù rí fún ẹ lọ́la.
Allah.
À ń pe arákùnrin kan ní Wahas bùnú Harbi. Wahash bùnú Harbi, òun ló pa Sayyidina Hamza.
Zaidi Hamza òní ọ̀nkú ànábì tó tọ́jú ànábì láti kékeré, tó protect ẹ̀. In fact, òun ni member family rẹ̀ tó kọ́kọ́ gba Islam, tó dẹ̀ gba Islam mọ́yà, kò fi ọ̀rọ̀ ànábì ṣeré. Wọ́n lọ sógun, bí bó ṣe díẹ̀ bó ṣe dàgbà ju ànábì lọ tó, nínú ẹni tí ó lìdí ogun lọ́wọ́. Ogun pé kí Islam tọ́lọ̀ ń tọwọ́ ọmọ ẹ̀gbọ́n òun gbé kalẹ̀ kó má bàjẹ́. Wọ́n wá lọ sí ogun kan, ní ẹ bá pa Hamza síbẹ̀. A inú ànábì bàjẹ́. Nínú àkọsílẹ̀, ọ̀kan nínú ọjọ́ tínú ànábì nínú tó ṣẹlẹ̀ ní amúlẹ̀ ọ̀sìnì, ọ̀kan nínú àwọn ọdún tànábì ò lè gbàgbé nítorí ìbànújẹ́ rẹpẹtẹ. Òun lọ́dún tí yàwá Khadija kú, òun lọ́dún tí Abi Talib kú. Ẹlẹ́ẹ̀kẹta ní ikú Sayyidina Hamza. Inú ànábì bàjẹ́, kódà àwọn alásọ̀bòrò wọn lókè ìsunkún nítorí ikú Sayyidina Hamza. Àwọn alásọ̀bòrò wọn nígbà tí wọ́n ń gbòkú Sayyidina Hamza lọ, òkè wúdú dìde tó fẹ́ tẹ̀lé. Alásọ̀bòrò ni o, mi ìfẹ́ sọ̀rọ̀ nọ́mbà wọn lókè yẹn dìde níbi tí wọ́n mọ̀ pé kìnìún yẹn bá ànábì nínú jáde fúnra ànábì. Lẹ́yìn ìgbà tí arákùnrin wa pa Hamza tán lójú ogun, bó ṣe pa Hamza tán, torí ẹ̀ mọ̀ pé òun gangan lọ̀gá ogun, ó mú idà ọ̀là ya Hamza wá, ó sì yọ ọkàn rẹ̀ jáde. Kéèyàn máa jẹ ẹ̀jẹ̀ èèyàn, kó máa jẹ ọkàn èèyàn, ó sì yọ ọkàn Hamza, ó dẹ̀ jẹ bí ìgbà tí ń jẹ òbí. Kò sẹ́ni ó lè súnmọ́, torí olórí ikú po olórí ọdẹ ìgbẹ́ fọ́ níjọ́ náà. Olórí ogun ni wọ́n pa tí wọ́n ń kún bí ẹni kún rẹ̀. Ibi tó ti mú ọkàn Hamza ti ń jẹ lọ́wọ́, ìmọ̀nì ta sí lọ́kàn, kò jẹ́ ọkàn yẹn, ó tú sílẹ̀. Lọ́ba pariwo pé ashhadu an la ilaha illallah. Ẹni tó pa olórí ogun mùsùlùmí, ó wá ó sá láyà, kèfèrí lòun, traditionalist ni, ó fi idà sa ní àyà, ó lè fa ọkàn rẹ̀ yọ ilẹ̀ jẹ. Ibi tó ti ń jẹ lọ́wọ́ ní ìmọ̀nì ti ta sí lọ́kàn. Ẹnì kankan ò sí wá sí ìgbà tọ́lọ̀. Ẹ̀jẹ̀ yẹn tó kàn láhán ló gba Islam. Àmọ́ gbà tó ti gba Islam, kò sí ní tànàbí lè ṣe fún wọn. Al-Islam yahjubu ma qabla. Ntọ́ ọba ti ṣe kó tó gba Islam, Ọlọ́run rẹ ti bọ̀ fàmí ẹ̀yà ìyẹn ti lọ nìyẹn. Ó gba Islam, tó bá di pé ànábì jókòó, òun náà ti di mùsùlùmí, yóò jókòó pẹ̀lú àwọn sàhábà ni. Fúnra ànábì lànábì bá ànábì bá sọ̀rọ̀ ńgbà mí, tí ànábì bá ń dùn, tá ànábì bá wọ ẹ̀gbẹ́ kan tó bá rí wàhásù níbẹ̀, inú ànábì ó sì bàjẹ́ padà. Ló jẹ́ ká ànábì ó sọ fún wípé.
فهل تستطيع أن تغيب وجهك عني؟
Fàálì tẹ̀tẹ̀tẹ̀ àǹtẹ̀gíbà wajhaka anni. Dákun, ó ti gba Islam mi bẹ́ẹ̀ dà bẹ́ẹ̀ so lè máa háìdí fèsì ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan. Dákun, tí mo bá ti rí ẹ, ìbànújẹ́ mi máa pọ̀, mi ò hate ẹ bẹ́ẹ̀, tó bá ti rí pé mo fẹ́ wọ ọ̀nà ibìkan, dákun, máa gbójú yẹn sá díẹ̀. Ẹni ànábì wá ṣerú eléyìí fún, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún. Ogun mi wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó gba Islam, ogun Musailima tó kàdá. Musailima tọ́lọ́lọ́ fún ànábì Kùránì, ọlọ́lọ́ fún náà ní nǹkan mi, tọ́lọ́rọ̀ ẹyin adìyẹ, tọ́lọ́rọ̀ sínú ìgò, tí wọ́n ń béèrè pé ọ̀nà tẹ́yìn adìyẹ gbàdé nínú ìgò tí ọ̀fọ́ ó ní mùjísà tó ní mírèkù tó nítorí fi rán wọn. Tánàbí bá káyà Kùránì fáwọn èèyàn báyìí, òun ló dẹ̀ jókòó ẹgbẹ́ kan, yọmọ kàǹkà mi, ó lè máa sọ̀tàn gba Awólọ́wọ̀ gbàjọba. Ohun tánàbí bá fi ń kà lóun ló fi máa kà. Létà ọ̀rọ̀ yìí wá dìjà odogun. Òun ló sọ pé òun fẹ́ palẹ̀ mọ́ Islam, ló bá lọ kó ọmọ ogun jọ. Ogun tó wá kó jọ níjọ́ náà, àwọn mùsùlùmí á pàdé wọn lójú ogun, wọ́n pàdé wọn in self defence. Ta ló lídìí ogun jọ náà? Wahas tó pa Sayyidina Hamza, òun ló wá padà lídìí ogun. Òun ló pa Musailimatu Kadhab àtìyàwó rẹ̀ Sàjáà, tí wọ́n jọ gbógun ti Islam pé Islam gbọ́dọ̀ tán kó lórílẹ̀. Àfìgbà tó rẹ́yìn àwọn méjèèjì. Ẹ wo ohun tó ṣe tó dùn ànábì, ẹ wá wo ohun tó ṣe tó dùn mọ́ ànábì. Ló wá jẹ́ kó nǹkan máa sọ pé kọ̀tàntù kínní, kọ̀tàntù khayra nas fil jahiliya wa kọ̀tàntù sára nas fil ba'da Islam. Ó ló ń pa ẹni tó lóore jù nínú ẹ̀dá, ọwọ́ òun lẹ́ni rẹ ti bọ́ o, kọ́nà wọn ṣàforíjì fóònù. Ó lẹ́ni ọwọ́ aburú jù nínú ẹ̀dá, ọwọ́ òun náà ló ti tọ́ bọ́. 1 plus 1 òun minus ẹ̀ síra wọn. Ẹ̀mí ẹni tó kú kányìn ò ṣe fi wé ẹ̀mí Sayyidina Hamza bẹ̀tẹ̀. Òun dúpẹ́ fọlọ́hún pọ́ùn tiẹ̀ lídìí ogun kan, òun padà ṣe tó dùn wá nàbì Káwọn tó kù.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ní ìfẹ́ èèyàn ló fẹ́ mọ́ níbà.
Níbà.
Tíjà bá sì dé mọ́sáyé dáadáa wò.
Dáadáa wò.
Ìnira rí ta ló mọ́la.
Bí ó ṣe sàtíyà tó bá nífẹ̀ẹ́ ènìyàn, olùfẹ́ máa níbà.
Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo alágbára ayé, ẹ kórìíra èèyàn mọ́ níbà. Téèyàn bá tẹ̀lé Yorùbá ní ẹni bá tọpasẹ̀ odò títí tí ò bá padà, ó ṣeé ṣe kó pàdé àjẹnú odò lójú ọ̀nà. Bọ́ ọ bá kórìíra èèyàn, kórìíra ẹ̀ mọ́ níbà. Bọ́ ọ bá fẹ́ràn èèyàn, fẹ́ràn ẹ̀ mọ́ níbà. Ẹni tó lágbára léni lè dọ̀lẹ́ lọ́la. Waláyé Ọlọ́run lọ́mọ ẹni tí ó lu ọ̀la. Ìgbàlá ń lò, ẹnìkan ò láyé gbó, ó kálukú ń lò gbà tiẹ̀ lọ́wọ́. Ìtàn kan tó kálukú fi gbà rẹ̀ ṣe. Ẹni ó fi ṣe rere, ìtàn kọ. Ẹni tó fi ṣàbúrú, ìtàn kọ. Làtàkìrà násọ̀gìrà.
Fi mu'azamati innal ba'udata tudmi muqlatal asadi. Innal ba'udata tudmi muqlatal asadi.
Mọ́mọ́ fojú di àràrà èèyàn kékeré.
Bàtà lọ́nà sọ̀gíra.
Nínú ìlíbà ó dàtà tó di mi, tẹ́nìyàn bá súnmọ́ kìnìún yóò fẹ́ jẹ̀wọ́.
Muqlatal asadi.
Tó kéré, ẹ̀fọn tí ò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ kìnìún, tí ò tó ìpèǹpéjú kìnìún, ẹ̀fọn ò tọwọ́ bọ ojú kìnìún, eṣinṣin ò tọwọ́ bojú ẹ̀, yóò dẹ̀ fa omijé jáde.
Innal ba'udata tudmi muqlatal asadi.
Tó o bá gbẹ́ kòtò ọ̀tá gbẹ́ mọ́ níbà, kọ́ má jẹ́ pé kó sì rẹ̀ ló ń gbẹ́ o. Àwọn kan ti lágbára lánàá tí wọ́n dọ̀lẹ́ lẹ́nìí nítorí pé wọ́n lé ọ̀lẹ mọ́ níbà. Ẹlòmíì díẹ̀ ọ̀lẹ lójú ayé tọ́jà lágbára wájú Ọlọ́run.
Allah.
Ẹ wo tàn Nábì Musa aleyhi salam. Kí ló sọ Fìràwọ̀nà dẹni ègbé? Àwọn ọ̀ràn rẹ̀ wọ́n kó àwọn ọmọ Ísírẹ́lì ṣiṣẹ́ bọ́ra fún odidi 300 years. Generation bíi mẹ́fà ni wọ́n lọ sí. Musa wá dé lórí pé Ọlọ́run ní kó release àwọn èèyàn mi ká padà sílùú wọn, ká padà sílẹ̀ Kàníhàn. Release wọn, ntọ́nà fẹ́ lọ́dọ̀ rẹ̀ ni. Ọ̀rọ̀ dariwo, ọ̀rọ̀ jíjà, àbálọ àbábọ̀, ó ní gbogbo ilé táwọn ọmọ Ísírẹ́lì kọ́ ń gbẹ́sẹ̀ lé. Gbogbo dúkìá wọn olóńgbà, gbogbo góòlì tí wọ́n ní olóńgbẹ́sẹ̀ lé òun gbà. Ó ti gba nǹkan wọn tán, ní tó bìlọ́ǹgì sí wọn ó ti gbà. Tí wọ́n máa bá tí wọ́n lọ. Làwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá tẹ̀lé Musa, wọ́n ń sá lọ láti sá kúrò nílùú. Ló bá tún gbúròó pé wọ́n mọ̀ tó ń sá lọ ní ta ni ó máa ṣe wàhálà tó kù yìí? A ní máa ríyàn fi rẹ́rìn mọ́. Kò gbọ́dọ̀ lọ, ó yẹ dìde. Àwọn ọmọ ogun ló ní wọn ó dìde, òun náà bá bẹ́ lẹ́sìn. Olórí ìlú yìí tẹ̀lé wọn lọ jagun. Fìrìhàn náà tẹ̀lé wọn lọ jagun lè ṣẹ̀sìn bọ̀. Lọ́ba bẹ́lí ẹ̀sìn, wọ́n fi wá dé etí odò òkun pupa. Musa rí òkun kò mọ tọ́kàn mọ́. Kọlọ́wọ́ tó sọ yìí pé náà pa owó ẹ̀ sí òkun pín sí méjì. Musa àtàwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá. Ó yẹ kó rí Fìrìhàn náà ó pé, ó yẹ kó ronú pé òkun yìí ò pín báyìí rí. Ó láti ní tọ́nà fẹ́ yọ, tọ́nà fẹ́ yọ lò látara òkun tó pín. Ó yẹ kó rí ẹ̀ ó pé kó ronú. Alágbára máa ń wòye ni pé kí ni Ọlọ́run fẹ́ lò. Ẹ̀rí kó ti ń lo agbára bọ̀. Déédéé ìgbà tí Musa wá dé dajì òkun, lòun dé tí odò òkun, lọ́wọ́ àwò pé a ti gba gbogbo nǹkan wọn, sáwọn gangan tó wá lọ ní àbá tí wọ́n jẹ́ yányán ni. Gbogbo wọn la gbọ́dọ̀, a gbọ́dọ̀ pa wọ́n ni. Ẹ̀yin ọmọ ogun òun ẹ pé ìdáyín òní lápá gbogbo wọn. Ọ̀gá, àmọ̀ ti gba gbogbo nǹkan tó jẹ́ dúkìá wọn, àmọ̀ ti gba lọ́wọ́ wọn. Ó ní rárá, ẹ gbọ́dọ̀ padà. Bó náà ṣe kán lu omi òkun nu, ó dé àárín òkun. Ìgbà tó ń dé àárín òkun ni Musa dókè. Ọlọ́ni rẹ̀ Musa, kí ló ń wò? Ọ̀yá na ọ̀pá yẹn sí padà, ọ̀nà ọ̀pá sí bí Fìràwọ̀n náà ṣe ṣègbè sórí omi nu.
Allah.
Ọba tó rán Musa ń sẹ́ àṣẹ Zazali, ṣe bóun ló rán Musa, bóun ló rán Ṣe bóun ló rán Musa àtàwọn tó gbà fún tó sì kẹ́ Fìràwọ̀n náà rí.
Ó là Musa. Tó gbà fún. Fìràwọ̀n rí.
Ọlọ́run náà ní ò là mí, àtẹ̀yìn tó gbà fún mi, yóò sì ta àwọn ọ̀tá wa rí lọ́la Kúránì ọ̀rọ̀ Ọlọ́run.
Yóò là mí. Fún mi. Ee, lọ́lá Kùránì ọ̀rọ̀ Ọlọ́run, lọ́lá Kùránì ọ̀rọ̀ Ọlọ́run. Ọba tó rán A ó náà rí. Ọlọ́run náà ní ò là wá. Àtàwọn tó gbà fún wa. Yóò sì dá àwọn ọ̀tá wa rí. Lọ́la Kúránì ọ̀rọ̀ Ọlọ́run wa.
Ibi tí mo ti bẹ̀rẹ̀ wá sí tèmi, bí ò bá sí enmity láyé, bára yóò bá mú ẹ lọ́tà, ò lè débi tó ń lọ láyé.
Allah.
Ìmúnilọ́tà oníná tí a máa dá sí gold tí fi di gold láyé. Kò yẹ ẹni ẹni wọ́n bá mú lọ́tà tó bá pọ̀ jù, onítọ́lọ̀ fẹ́ lò nínú ayé. Bẹ́ẹ̀ nìkan bá wá persecute ẹ, persecute ẹ, tọ́lọ̀ bá yìí lọ persecution yẹn ní sábàbí tó o bá ìgòkè àgbà, kó o surrender, kó o máa wòran lókù. Nítorí náà mo ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fọ́gá mi dáadáa, almarhum, Governor Isaac Abiola Ajimobi. Ọkùnrin jọkùnrin lọ, ọkùnrin pọ̀ lọ́kùnrin.
Allah.
Abiola Ajimobi pọ̀ nínú dáadáa. Wọ́n ti ṣe postmortem ẹ̀, postmortem birthday níjẹta. Bí yẹn ò tiẹ̀ sínú ìlànà Islam, èmi rántí pọ̀ ọ̀gá mi tí mo jẹ́ mọ́ ọ̀la ẹ̀, ọ̀gá mi tó promote mi, ọ̀gá mi tó fi mí sáàyè, tó àdìkún tí bá tídìílé mi ò lè àdìkún sí fi mi, ó ní Governor Isaac Abiola Ajimobi.
Allah.
Máa rí táwọn èèyàn ń jáde, ẹ ó ṣe kinní kan, ó ṣe kinní kan, à ń bẹ nú èèyàn tó jẹ́ pé tí wọn bá dáná ọ̀tẹ̀ máa kò lè débi tó wà lédi.
Allah.
Ènìyàn lè máa wò pé ọ̀tẹ̀ ni wọ́n ti máa ń ẹni tí ìṣèjọba wò ní wo pé òun protect authority tí wọ́n gbé fóun ni. Bàbá gbàgbé àná, àlè rẹ nìkan àbá ṣeré.
Allah.
Tó o bá fẹ́ ní ọ̀tá tí ó pọ̀ láyé, lọ́ọ́ dípò ìjọba mú. Ọ̀kan náà àwọn afá wọ́n sọ fún mi, wọ́n láwọn èèyàn mi kan ni wọ́n sọ pé Akéwùgbà Gold ẹsẹ̀ yẹn rè nígbà tó dípò ìjọba mú nígbà báyìí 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 báyìí, kò sí nǹkan kan fẹ́ nìkan. Mo wá ní kó dárúkọ ẹ̀, ó dárúkọ ẹ̀. Mo ní bí léèrè pé ájì tó lọ tí ò tí ì lọ òmí ìta ló fún.
Allah.
Ibi tó ń wí yẹn, èèyàn tí mo fún ní àjì mbẹ láàrin ọdún 8, mo fún yẹn 107 ní àjì. Ẹnì kejì tó dárúkọ ń béèrè pé ń jọ ìyàwó ẹ̀ sick, ta ló dá 2 million lẹ́ẹ̀kan fi ọ̀pẹ̀ jẹ.
Allah.
Ẹnì kẹta tó dárúkọ béèrè pé àjì tí àbúrò ìyàwó ẹ̀ lọ tí mo fún un tó fàbúrò ìyàwó ẹ̀ kọ́ bọ́ọ̀lù sí adé yẹn bú. Àwọn kan wá wà níwọ̀n ìgbà tó jẹ́ pé tó bá ṣe nǹkan fẹ́ nìkan, ó dọ̀tá èèyàn 10. Àwọn kan wà tí wọ́n wò pé àá bó ṣe ń pin tó ìpín lóde tí ò pin dọ́dọ̀ tèmi, olú ẹ̀ dọ̀tá wọn. Kò sí nǹkan kan ní ayé ni àwọn tó ṣe fún gan wọn ló ṣe ká tó wá sàwọn tó lọ́hùn jẹ́ pé kọ́wọ́jà ọ̀rẹ́ ń dọ́dọ̀ wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, Governor Isiaq Abiola Ajimobi, Alájímọ̀bí ti wáyé, ó ti lọ.
Ó ti lọ.
Nítorí jẹ́ kí n sọ ilé yìí, mo ń ṣiṣẹ́ lẹ́yìn pẹ̀lú Governor Ṣèyí Mákindé. Tí mo bá gbàgbé Governor Ajímọ̀bí, ó yẹ kí Ṣèyí Mákindé ọmọ ìpè máa gbàgbé òun náà gbọ́ báyà.
Allah.
A gbọ́dọ̀ torí èmi gbàgbé àná. Ẹni ó bá torí èmi gbàgbé àná, ọ̀la oṣù ọ̀fun.
Allah.
Gbogbo ẹni tí ọba máa ṣe àìdá nípa Governor Ajímọ̀bí, kọ́ máa rántí páwọn míì náà wà ní sàǹfààní láàyè. Governor Ajímọ̀bí, ẹni tí í sin lọ́n tààrà ni. Àjọ tàwáàfù láìmọye ìgbà lára Kábà ni. Àjọ jẹun nínú àwòkán náà ní Ramadana ni. Ẹni tí ó bó ṣe lè ní voice tó lè ní action, bẹ́ẹ̀ ló soft tó ní relationship. Isiaq Abiola Ajímọ̀bí ọkọ Flori, ó ti wáyé, ó ti lọ.
Ó ti lọ.
Ajímọ̀bí ṣe má lè gbàgbé faraayé.
Fáráyé.
Àwáyé kù sí fọmọ Àdámà.
Àdámà.
Ọlọ́run bá wa kẹ́ wọn gbà bọ́.
Àmín. Ọlọ́run bá wa kẹ́ wọn gbàgbọ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn gbàgbọ́ wọn. Àwáyé kú ó sì fọmọ Ádámà. Ọlọ́run bá wa kẹ́ wọn gbàgbọ́ wọn.
Ètò kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Allah.
Tó o bá kọ 9 sílẹ̀ báyìí, lọ́dọ̀ ẹni tó wà lọ́pọ̀sìtì ẹ̀, 6 lòún rí. Ìwọ lórí 9. Olóore Akéwùgbà Gold ní Governor Ajímọ̀bí. Olóore tó dúró tì mí níjọ́ tó le ní Governor Ajímọ̀bí. Ẹni tó nu omijé kúrò lójú mi ní Governor Ajímọ̀bí.
Allah.
Ẹni tó pa mí lẹ́rìn ayọ̀ ní Governor Ajímọ̀bí.
Allah.
Ẹni tó fìfẹ́ bá mi lò tán yányá ní Governor Ajímọ̀bí.
Allah.
Rahimahullah, Ọlọ́run kó bá gbàbọ̀ rẹ̀.
Àmín.
Gbogbo tó fi sílẹ̀, Ó bẹ̀rẹ̀ látòrí First Lady Yawa Florence, ọlọ́ba ni mójútó wọn.
Àmín.
Gbogbo ọmọ tí wọ́n fi sílẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí Haji Idris, ọlọ́ba mójútó wọn.
Àmín.
Ètò ti lọ síwájú màmá tó lọ tó ń ti padà sọ́dọ̀ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run bá gbàgbọ́ tiẹ̀.
Àmín.
Wá jẹ́ kí tiwa náà dáa.
Àmín.
Láǹbáríkà Al-Qur'an.
Àmín.
Ẹ wá rí i, tá a bá sọ̀rọ̀ lọ, tá a bá sọ̀rọ̀ bọ̀. Ẹ rí àwọn èèyàn kan jẹ́ ń join fídíò mi, join voice mi. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn Ọlọ́run lára mi dénú, ẹ dákun, ẹ ignore wọn. Àwọn pàǹtí èèyàn, ìdọ̀tí èèyàn nu, ẹ̀yin ẹ ignore wọn. Gbogbo tí wọn bá rí wọn sọ kágàbàṣà ìtọ́nu wọn lọ sọ̀dà kọ. Bẹ́sù bá ń sọ, bí sètáni bá sọ̀rọ̀ jáde, sètán tí bá sọ̀rọ̀ jáde, ẹ gbà pé wọ́n ní pa. Ntí máa ń dùn mí lára àwọn èèyàn ni pé wọ́n yìí ro àná pọ̀ mọ́ èmi kan lè get result. Bẹ́ẹ̀ bá rí yẹn kan tí bá ń sọ kẹ́kẹ́, lọ wo péjì tó fi post ẹ̀, kí ni fi post, kí ni fi péjì yẹn ṣe é bọ̀ látànà kó tó dòní. Tẹ́ ẹ bá ti mọ tí fi ń ṣe é bọ̀ lánàá kó tó dòní, ẹ get result. Gbogbo kan jọyìn orúkọ kan, join fídíò kan, join audio kọ́tàzó, iṣẹ́ tọ́lọ̀ ń fi rán wọn nu. Walaqad dhara'na li jahannam kathiran minal jinni wal insi lahum qulubun la yafqahuna biha.
ولهم أعين لا يبصرون بها
ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون.
الغافلون.
Àwọn ò lè change bí wọ́n sì lo ayé wọn rándanrandan tí wọ́n fi kó bẹ́ẹ̀ lọ. Ibi wọn bá ti sọ ẹ, tẹ́ ẹ bá lè bá mi dá wọn lóhùn, ẹ dá wọn lóhùn. Bẹ́ẹ̀ bá lè dá wọn lóhùn, ẹ kàn máa kọ́ síbẹ̀ pé Ọlọ́run san lẹ́san. Ntọ́ sọ ìtọ́ bá jẹ́ dáadáa, ọgbẹ̀sán. Bọ́ bá já burú, ọgbẹ̀sán. Kò ṣèkì mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, ẹni ọ̀rọ̀ tẹ́ ẹ bá rí tó bá kọlù yín, ó lè wá ní twisting, ó lè wá ní cut and sew, ó dẹ̀ lè wá ní editing. Ẹni tó bá jẹ́ olólùfẹ́ mi yóò gbà mí gbọ́ lódodo wípé ńlọ́lọ́ fi bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó Aisha ní Quran fi sọ wípé wàláwàlá ìtìsẹ̀mí tùmọ̀wù kí ló dé ńgbà tẹ́yìn gbọ́ tẹ́yìn ò sọ pé àdà buhtanun alim, irọ́ gidi lélẹ́yìí. Ètò mi pé àwọn èèyàn kan gbẹ̀sẹ̀ níbi pé kankan rí nǹkan kankan ti gbàgbọ́ pé bó ṣe rí nu, ó lè wà lọ́wọ́ twisting. Iṣẹ́ tọ́lọ̀ ń fi rán, ó ní iṣẹ́ tọ́lọ̀ ń fi rán kálukú. Quran laqad dhara'na li jahannam, a kírètì àwọn èèyàn kan torí pé iná jahannama ni ó jẹ gbogbo tí a ní àtàyé àtọ̀run. Lahum qulubun la yafqahuna biha, wọ́n lọ́kàn wọn fi ronú pé ọ̀la ń bẹ. Lahum a'yunun la yubsiruna biha, wọ́n lójú wọn fi rí tí àwọn ẹni Ọlọ́run rí. Lahum adhanun la yasma'una, wọ́n létí wọn fi gbọ́rọ̀. Ulaika kal an'am, bí ẹranko ni wọ́n rí, bal hum adallu. Kúránì ni wọ́n afọ́nufọ́ra ni wọ́n tún sọnù jẹ́ ẹranko lọ. Wa ulaika humul ghafilun. Tó bá wá rí bẹ́ẹ̀, ibi Ọlọ́run gbé mi dé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ibi tí mo tún lọ tí mi ò mọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oore ni o, oore ni. Ibi ẹlẹ́wàdé iná, oore ni.
Oore ni o.
Bámi kọ́.
A ò máa pé bẹ́ẹ̀ ni ká tó sáré. Bẹ́ẹ̀ ni ká máa pé bẹ́ẹ̀ ni
ẹ ò lè lé wa.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lé mi débi oore mi ní sọ́jáde. Wàláyé, Ọlọ́run lé mi dé, ọ̀tá lé mi débi oore. La ilaha illallah. Oore lé mi, oore tí ò máa yíwo dání, oore tẹ́nìkan ò ní mọ̀, àfìgbà ọ̀tá lé mi débi.
Àní bí ẹlẹ́wàdé iná.
Oore ni.
A ò máa pé bẹ́ẹ̀ ni
ká tó sáré.
Bẹ́ẹ̀ ni ká máa pé bẹ́ẹ̀ ni
ẹ ò ní lé wa.
Àfàsà tí kọrin kọrin làákàyè pọ̀, làákàyè náà ò ní bàjẹ́ làákàyè. Ẹ wá rí ìrìn àjò mi lọ sí UK, mo ta kankan kan ni. Gbogbo ẹ̀yin tí mi lè ṣe wáàsí fún yín mọ́ ní weekend tí ń bẹ lọ́ọ̀kan yìí, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa kan ní Birmingham tẹ̀tí fíìsì date tí mi ò ní lè wá, mo tọrọ àforíjì. Kò sínú tí mo plan tí mo fi kó Nàìjíríà tẹ́lẹ̀ bẹ̀tìgbà tí mo débẹ̀ náà ni wáàsí ń yọ lọ́tún lọ́sì. Ìjọba ìtàdùn wàìzín adẹ ní emergency meeting nílùú Ìbàdàn ló jẹ́ n change ticket mi tí mo fi sáré dé pé kí n wá witness yẹn. Then ìjọba tún ní nǹkan kan tán pè mí fún ló gbogbo méjèèjì mo rò wò tí mo fi change ticket tí mo fi sáré dé. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ gbà mí lálejò nílẹ̀ UK. UK má dùn gan-an má ní ẹ̀mí ọmọ ká kínní òun, èmi ẹ̀ dárúkọ ẹ o, mọ́ka mọ́lé o, kò sí lọ́ọ̀ mi o.
Ó níbi ní èmi ti kó obi tán kò sí. Ọmọ kàkínní ní tó ọmọ wò pé àà ó wà tó báyìí sọ tó báyìí. Àṣẹ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lè gba ẹlẹ́gbà. Tí kìíní ní tó rí jọ tí ọ̀gá nù pálí báyìí. Àṣẹ bọ́lá ń ṣe bí ṣe ṣe àwọn ẹni rẹ̀ ní. Ìyẹn gángan kọ́ ni oore tí mo ní wọn lébi dé o. Ọ̀tọ̀ nìyẹn, mi ní sọ yẹn lórí afẹ́fẹ́, kódà bí yẹn bí mi ní sọ. Bẹ̀tẹ̀ ẹ rí ìdánwò láìpẹ́. Oore ni wọ́n lé mi lọ bá gbogbo èébújọ oore ọ̀tẹ́jọ́là alihamudulilayi. Àṣẹ báyìí iná kàdálíkà náà ti ṣe ni mo sì ní. Ẹ̀yin tẹ́ gbà mí lálejò, pàápàá jùlọ bàbá wa al-Imam ní Manchester, kí n tó ń jọ kí mo ti ànáàsì pé mo lọ wá sí náà ti fún mi ní lákọ́bù ìmáàmù Manchester, ìmáàmù tí ò ní mọ́sálásí. Alihamudulilayi. Ẹ bá kírun ní Manchester, bá kírun ní Central Mosque ibẹ̀ lẹ́ẹ̀kan péré, ó ti wọnú tán. Mo kírun ìdì fún wọn ní Amẹ́ríkà, ó ti wọnú tán. Gbogbo ẹ̀ ìtàn náà ní bá a lọ. Bàbá wa Ajíkanlé àgbà, Fadilatu Sheikh Al-Imam Ajíkanlé ní Manchester, ọkọ ìyá onísàdá kí ó máa ń dá kéèyàn ọmọ ní obìnrin àlùbáríkà níyàwó. Wàláhì, ìyá onísàdá kí ìyá olóríire. Kí n tó jí láàárọ̀, oúnjẹ ti gálẹ̀ gèlètè. N tí ẹ máa ń yà mí lẹ́nu gbogbo bá wọn bá lọ UK àti Amẹ́ríkà, ẹran tí wọ́n kó fún yẹn gan, ẹran yẹn gan ti tó ń jẹ lọ́tọ̀. Ẹ̀yin ń fowó rẹ̀ ẹran ní eléyìí pọ̀. Wọ́n kó nú àwòtí ọ̀gá báyìí, tíì ló ti wà lẹ̀, juice ló ti wà lẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń bẹ́ UK, ó lè jẹun ẹ̀mẹ́ta. Kí ló fà á? Òtútù kì í jẹ́ kí bí ọ́ pààyàn. Gbogbo tí o mọ múnú ẹ̀dùn ló máa rí síbẹ̀. Ìyá sàdá kì í ẹ̀mẹ́ta ní fọ́ọ̀sì mi jẹun o. Bàbá wa Jíkanlé, àní gbà táwa òkúkú lẹ́sàn lọ́dọ̀ ta lè sọ.
Táyé sẹ́.
Mo wá sẹ́rí ọ̀rọ̀ sọ́dọ̀ Rabbil Alamina, ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá o.
Ní yóò san yín lẹ́san.
Àmín o. Ọlọ́run tó ní yóò san
Ilẹ̀ san. Ọlọ́run tó ní yóò san ilẹ̀ san o. Ọlọ́run tó ní yóò san ilẹ̀ san.
Ọlọ́run tó ní yóò san ilẹ̀ san.
Àdúrà tẹ́ ṣe fún mi ní Manchester, mi ò tí ì délé kọjá ọjọ́ kan tó fi gbà. Àti Ọlọ́run gba ₦5 lọ́wọ́ mi ni, Ọlọ́run sì wàá fún mi ní ₦100 dípò ₦5. Àṣẹ èèyàn jù yàn lọ láyé. Àṣẹ àwọn tí Ọlọ́run ṣàánú ń bẹ láyé tààrà. Mo dúpẹ́ Ọlọ́run, oore ni o.
Oore ni ibi ẹlẹ́wàdé iná. Oore ni àwọn pé bẹ́ẹ̀ ni ká tó sáré.
Bẹ́ẹ̀ni
ká mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa.
Ẹgbẹ́ MAN, Muslim Association of Nigeria, àwọn ni wọ́n ń kọ́ mọ́sálásí, multi-billion pounds mosque ni wọ́n ń kọ́ lọ ní Oakend Road ní London. Wọ́n wá ń ṣe ìgbowó kíkọ́ mọ́sálásí yẹn. Eléyìí tí wọ́n fi bẹ̀rẹ̀, bàbá wa tí wọ́n jẹ́ àmì Emma Kano ni wọ́n jọ bẹ̀rẹ̀ fundraising yẹn ní last year. Wọ́n mú wa invited, but mi ò táǹgbà yẹn, mo wà ní umra, ní ò jẹ́ kí n lọ síbi tí last year. Wọ́n wá ń ṣe láti ìlú kan sí ìlú kan, country kan sí country kan. Ó kan Manchester ní man fi pè mí pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa Jíkanlé àti pẹ̀lú ìrànlọ́wọ́ president MAN, Muslim Association of Nigeria, ẹ̀yẹn Brother Abduljalil Lọ́ládàpọ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, Brother Abduljalil. Mo tún lọ lé ẹ̀ tó ń rọ sí mi lápò. Kí ló dé? Kí ló dé? Mo tún lọ lé ẹ̀ tó ń rọ sí mi, ẹ̀ sá ń rọ ni, ẹ̀ sá ń rọ ni. Ọlọ́run ó rọ orí kan yín.
Àmín.
Ọlọ́run ó rọ orí kan yín.
Àmín.
Tí mo dé Nàìjíríà, gbogbo bí mo fi sí, mo ń fọwọ́ kan gbogbo ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ni nígbà tí ó fò lọ, torí kíní wo ga bí ó wà. Ẹ̀yìn àwọn èèyàn lè tètè fura pé kíní ìga, mo ń fọwọ́ kan ni. Brother Abduljalil, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọládàpọ̀, Brother Abdulrasheed, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ̀ ní wọ́ láti. Bàbá Professor Badeni, la ilaha illallah, àwọn àgbà dáadáa nù ní UK. Gbogbo tí ń jẹ́ gbóyìnbó, àwọn tọ́lọ̀ ń kó lé lọ́wọ́ nìyẹn. Ní yunifásitì kan tí ń lecture ibẹ̀ náà ti fún bàbá wa Emma Sanusi náà ti fún wọn ní ọ̀rọ̀ náà, ti fún wọn ní PhD wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín dáadáa.
Ọlọ́run bá mi dúpẹ́ fún yín.
Àmín.
Alájì mi Wálé Hasan, la ilaha illallah. Ah, owó yìí pọ̀ o, owó yìí pọ̀ o, yọrọ sí yàn lápò yìí pọ̀ o. Alájì Wálé Hasan, nígbà tí ń fi wá láti lé, ó ní iye tẹ́ ẹ send sí mi. Mo tún wọ̀ lù tán lọ́jọ́ tí ń tún kúrò, ẹ̀ tó fowó lé mi, ẹ fowó lé mi dẹnu ọ̀nà Heathrow ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Alájì wa Wálé Hasan. Gbogbo ọjọ́ tẹ́ lò láyé, ẹ̀ ní kàn bànújẹ́.
Àmín.
Ẹ̀ ní kàn bànújẹ́.
Àmín.
Ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ntí ó mú ara lè máa dáwọ́ ránṣẹ́ sí yín pé kọ́ máa bọ̀ wálé, ẹja dáwọ́ ticket, Ọlọ́run ní sí látọ̀.
Àmín.
Alájì Wálé Hasan, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín.
Àmín.
Ìyàwó Alájà Savage ní Birmingham, mo dúpẹ́ fún yín. Àbí London làwọn wà ní, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá dúpẹ́ lọ́wọ́ everybody tí mi lè kà tán nítorí kí time má bàa lọ. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o.
Àmín.
Mo wá dúpẹ́ wá sí àkọ́kọ́ ní Manchester, ẹlẹ́ẹ̀kejì ní Birmingham, ibẹ̀ láti sí fundraising, ẹlẹ́ẹ̀kẹta la wá parí sí Sọlátò Rahman, níbi tí wá sí tá àti post topic ẹyọ kan náà mo lò ní gbogbo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tí mo ti ṣe wá sí space. Àwọn wọn bá the same different topic ló dẹ̀ bá lọ. Mo lò ó bẹ́ẹ̀ láti fi oore Ọlọ́run hàn nínú ẹ̀kọ́ tọ́lọ́ ń bùn yàn pé mo dúpẹ́ Ọlọ́run kó bùn mi ní ìlú London. Ẹni ọba ní Sọ̀látù Rahman ò sí, ó ń tọ̀ oúnjẹ yẹn lọ́wọ́ ni o. Ìjọ Islam tó tóbi jù nílùú London, ìjọ àsàlátù tó tóbi jù nílùú London òní Sọ̀látù Rahman lábẹ́ imam wa, Imam Nasirudeen. Mo má yàkí, mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá imam àdámọ́ lọ́wọ́ ayé àtàkùn wàdáwò látàkùn.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ mi pàtàkì, alájì mi ọ̀rẹ́ ọ̀rẹ́ sànyà, gbogbo àbí ọ̀rẹ́ kọ̀yà, gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀mọ̀ ní kàndà.
Àmín.
Ó fi wá kárí gbogbo BOT Sọ̀látù Rahman. Ọjọ́ ìtànà tẹ̀ tí wọ́n ń gbà mí lálejò tí eléyìí tó kọjá lọ yìí ó kẹjẹgbẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi àtàtà, àbí ibi láìsà ya àdìlú àbí ibo. Mufti London Abdullahi Gebu Shehu àgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ náwó náwó náwó, ẹ̀ wọ́n san owó kan. Ẹ̀rọ ọlọ́mbà mi torí ní UK, tó o bá jẹun £50, sọ ọmọ yẹn tó jẹ́ £50 ti ₦100,000. Mo sọ fún bàbá Gebu, wọn ní ẹni ẹ jẹ nǹkan báyìí, ẹ bá ti sọ fún mi pé iye owó tẹ rà ní 100,000 jókòó ẹ̀ kan, kí ló dé? Ṣé jẹ sánmà máa ní àfa tí fowó sànú àfa ẹgbẹ́ ẹ̀ ní bàbá Gebu. Kò sí alálàáfà tí wọ London tí ò ní jẹ́ kó wọ Gebu lóde sí. Bàbá wa Gáìbù láì Gebu yẹn kì í ṣe ti Christian o, Gáìbù láì ńlá yí sí Gebu Gebu Gebu. Ọlọ́wọ́ bàbá Abdullahi Òdodo Mufti nílùú London, ẹ̀ ní má padà sí ẹ̀ ní jayé lọ ẹ̀yìn. Gbogbo ẹ̀yin tá a wá fi sílẹ̀ Nàìjíríà tẹ́ ẹ fi fẹ́ràn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi tó, Ọlọ́wọ́ bá mi fẹ́ràn yín jù báyìí.
Àmín.
Láti bíi 15 years ago, kò síbi tẹ́mi ti ń lọ sí wáàsí tí mi ò kí ń announce. Orí program mi mo ti máa ń announce pé wáàsí ń bẹ́ ń bí báyìí o, wáàsí ń bẹ́ ń bí báyìí o. Àmọ́ ń gbé alábòsí ti síwájú ọmọ dọ́dọ̀ yá ẹ̀, wọ́n twist gbogbo ọ̀rọ̀ mi. Bẹ̀tọ̀ ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn, kò tó àsìkò. Màá padà ṣàlàyé lórí gbogbo tó rújú àti gbogbo tí wọ́n ti bọnú ara wọn. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Kódà ẹni tó ṣépè fún mi, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Kò ń sàsìkò yìí, ẹja tẹ́gùn ọ̀fẹ́ àsìkò yìí lọ kánmọ́ tó sọ yìí pé nǹkan kan ń ló bí nǹkan kan. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Orí tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣèkà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Orí tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣèkà.
Torí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sponsor wá sí wa fún Ramadan, àsìkò tẹ́tùn kú Ọlọ́run ní fàtidé o. Ẹ tètè gbọ́nra nù, ẹ tètè dìde, Ọlọ́run bá wa ṣe àárọ̀rùn ju tèsí lọ lábàríkà Quran. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò. À ń ṣe promo December lọ́wọ́, gbogbo ilẹ̀ wa láti jáwó kù lórí ẹ̀. Acres of land, bó ní the thousands acres, gbogbo ẹ̀ la ní. Ọlọ́run ó ṣe ní rọrùn. Àwọn náà mọ̀ pé oúnjẹ ni majority èèyàn ń jẹ ń sìn. Ọjà property, àwọn èèyàn ò sábà yà síbẹ̀ tí wọ́n ń yà sí lọ́dọ̀ tiwa. Ẹ dákun, ẹ bá wa dòwò pọ̀.
Ọlọ́run ó sì bu yóò fa àlùbáríkà síbi tẹ́ ẹ ti rí owó náà. Hajj 2026 ó ti close, àmọ́ a sì tún rọgbọ́n dá sí i. Bọ́ ọba ti lélẹ̀ níbi kan bá tí wọ́n bá ti já ọ tètè dì mọ́ wa, àárọ̀ náà lọ pẹ̀lú ògo Ọlọ́run, inshallah. Bákan náà, ẹ mọ́ ọmọ yín wá sílé ẹ̀kọ́ wa, Royal Go Group of Schools. Ilé ìwé tọ́pọ̀ ní, kì í ṣe ẹyọ kan o, kì í ṣe ìlú kan lọ́wọ́ o. Ẹ mọ́ ọmọ yín wá lè ìwé wa, ẹ sùn mọ́ ọmọ yín wá sílé ike wa, àwọn ọmọ náà lálùbáríkà jà wá. Ẹni wọ́pọ̀ ẹni wáyẹ, ẹ message wa lórí 08057818180 ní UK. Ibẹ̀ náà lọ́kọ àtìyàwó ẹ̀ wà l'Amẹ́ríkà, ní Arabian country, African country, tó fi wá dé gbogbo Nàìjíríà. Ọlọ́run bá wa ṣe, àwọn èèyàn rọ́kọ̀ fẹ́, wọ́n rí ìyàwó aláǹbáríkà fẹ́, kọ́lọ́run ṣe nírọ̀rùn. Ẹ̀yin èèyàn mi ní South Africa, ẹ kú múra wá sí ní Victoria. Wá sí yẹn ó wáyé ní January, yóò dùn gan-an, gbọ́dọ̀ kàn sí ẹ máa retí. Wọ́n ti pè mí ní last month tí mi ò lè lọ nítorí nǹkan kan tí mò ń ṣe nílé bẹ̀tún tó wá tún fìfẹ́ organize program mi. Ẹ ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abba Mission. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Gbogbo Ittihad ní South Africa, ẹ kú múra wá sí, Ọlọ́run ó bá wa gbé, yóò dẹ̀ dáa ju bá a ṣe lérò lọ. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ máa retí mi nínú Ramadan pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Àmọ́ wá sí wa asálà kọ̀ọ̀kan ní abẹ́lẹ̀ kejì, àmọ́ ìyẹn la máa ṣe ní Republic of Benin ní Kútọ́nù ní Sunday alákọ̀ọ́kọ́, Saturday alákọ̀ọ́kọ́ àtàwọn míì. Gbogbo ẹ̀yin tá àjọ máa ń sọ̀rọ̀ wá sí tẹ́ ẹ̀ kàn fẹnu pè wá tá àti ìjọ yọjú kájọ sí ilẹ̀ akọ́sílẹ̀ pẹ̀ tí mú déètì bẹ̀tẹ̀ dákun, à ń gbà kọ́bọ̀ lórí wá sí ká tó wá o, bẹ̀tẹ̀ dákun, ẹ yọjú, ẹ jẹ́ kájọ sílẹ̀ kí ó tó di pé a gbé àwọn táìmù yín fún àwọn míì. Ọlọ́run sì ní rọrùn. 08057818180.